Àwọn tí wọ́n wí pé Jésù wọ́n pa, ó kú, ó ń padà bọ̀ wá, kò sí kíní kan tó ń padà bọ̀ wá ṣe.
Pípa Ànábì wa Isa alayhi salatu wassalam, pípadà wá wọn padà sí orílẹ̀ ayé. So a mọ̀ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala jẹ́ ká mọ̀ pé ìpadàbọ̀ Ànábì Isa nínú àmì ìgbẹ̀yìn ìgbà ni, kò dẹ̀ sí èméjì lórí rẹ̀. Ọlọ́run ní ká má jiyàn lórí ẹ̀. Ànábì Isa ń padà bọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn náà sọ̀rọ̀ tó pọ̀ fún wa lórí ẹ̀ nípa pípadà wá rẹ̀, ṣùgbọ́n ìpadà wá rẹ̀ kò ní wá gẹ́gẹ́ bíi pé ń mú kankan bọ̀ wá níṣẹ́ tí ń bọ̀ wá jẹ́ fara ayé ju pé ń bọ̀ wá ṣàfihàn ilẹ̀ Islam lọ. Ń bọ̀ wá láti wá ṣàfihàn ilẹ̀ Islam. Tó bá sì dé níjọ́ tí ó dé, ẹni tí ó máa jẹ́ aláṣẹ àwọn mùsùlùmí, tí ó jẹ́ khalifa fáwọn mùsùlùmí jọ náà, yóò tó kírun lẹ́yìn ẹni yẹn ni. So tó túmọ̀ sí pé kò ní wá gẹ́gẹ́ bí bóyá mú kankan mí bọ̀ wá ní rìsálà, iṣẹ́ mi tí tún bọ̀ wá jẹ́, torí pé Anabi sallallahu alaihi wasallam huwa akhirul anbiya wal mursalin, òun ló pin àwọn anabi Ọlọ́run Ọba, òun sì ní òpin àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba lẹ́kíọ́lá. Ẹnì kankan mi ò ní músẹ́ kankan míì wá lẹ́yìn tiẹ̀ mọ́. Risalatu nabi risalatu khalida, iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn anabi iṣẹ́ gbére ni, iṣẹ́ tó yẹ pé tálkì àmọ́ fi tó iṣẹ́ mi ò ní pààrọ̀ rẹ̀ ni. Òun náà ni risalatu nabi Islam anabi mọ́ wa. So tánàbí Isa bá dé, yóò wá láti wá support àwọn mùsùlùmí. Òun ni ó wá bá Dajjal, yóò bá jà, òun ni ó pa Dajjal. So gẹ́gẹ́ bí tí anabi Ọlọ́run bá sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí professor anabi tó sọ fún wa, ṣùgbọ́n kì í bóyá mú ẹ̀sìn mi bọ̀ wá. So torí pé Islam náà ló kú sí nígbà tí ń bẹ láyé, ṣùgbọ́n nígbà tó kú tán, tó lọ tán, làwọn yẹn sì nǹkan mi lẹ́yìn rẹ̀. Tẹ́mọ̀ the reason why tí Allah subhanahu wa ta'ala tó yẹ kó tó jíṣẹ́ kan bá lọ, Ọlọ́run sì máa gbé òjíṣẹ́ mi dìde lélẹ̀. Nígbà tó jíṣẹ́ yẹn bá wá tó pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run balẹ̀ kíọ́lá, àwọn èèyàn wà lójú ọ̀nà Ọlọ́run bá ń gbà tí ń bẹ láyé. Ìgbà tí ò bá sí láyé mọ́, àwọn èèyàn máa yẹsẹ̀ kúrò mẹ́, wọ́n máa yẹsẹ̀ kúrò mẹ́, wọ́n padà pààrọ̀ ẹ̀sìn yẹn. Ìyẹn ló máa fà tọ́lọ́run tó máa gbé òjíṣẹ́ mi dìde láti wá dáwọn èèyàn padà sórí ohun tí tala ọkàn yìí mú wa. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn lójú ànábì Musa alayhi salatu wassalam. Nígbà tí Musa kò láyé tán, àwọn èèyàn kò lórí ohun tí Musa wà lórí ẹ̀, lọ́lọ́run sì ní kí Ànábì Isa náà wá. Ló fi sọ pé musaddiqan lima bayna yadayhi. So ó jẹ́ ni tí ó wá ṣàfihàn lẹ̀ ohun tó wà níwájú tó ti kọjá lọ, ló wá ṣàfihàn lẹ̀ rẹ̀ lọ́lọ́run fẹ́ràn ànábì Musa. Wa mubashiran bi rasulin yati min ba'di ismuhu Ahmad. Òun sì wá fún wa ní ro ànábì gbẹ̀yìn, lórúkọ rẹ̀ máa jẹ́ Ahmad tí ń bọ̀ lẹ́yìn òun. So ìgbà tára wájú ò ṣe dáadáa lójọ́ náà, wọ́n tún gbé ànábì mi dìde láti wá dáwọn èèyàn padà sórí ohun tí wọ́n ń ṣe. Ìgbà tó di pé àwọn ọmọlẹ́yìn Ànábì Ìsá náà, àwọn tó gbà pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala huwal ilah, òun náà lọ́run ọ̀kan ṣoṣo, Ànábì Ìsá ń gbà pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni. So ìgbọ́ padà yá, wọ́n pín sí mẹ́ta. Àwọn kan gbà pé Ìsá gan lọ́lọ́run, àwọn kan gbà pé Ìsá ọmọ Ọlọ́run ọba ni. Àwọn méjèèjì yẹn gbárajọ, wọ́n lé àwọn tó gbà pé Ànábì Ìsá òjíṣẹ́ Ọlọ́run ọba ni, wọ́n lé wọn pa. Kò fẹ́ síbi kankan wọn láyé lẹ́ni nínú àwọn tó jẹ́ Christian tí mẹ́láyé tó believe pé Ànábì Ìsá òjíṣẹ́ Ọlọ́run ọba ni, kì í sọ mọ́ Ọlọ́run, kì í dẹ̀ sọ Ọlọ́run. So àwọn tí ń bẹ láyé lẹ́ni, àwọn tó gbà pé Ọlọ́run ọba lànàbì Ìsá àbòjíṣẹ́ Ọlọ́run ọba ni. So Ọlọ́run ọba subhanahu wa ta'ala wá gbé ànábì Muhammad sallallahu alaihi wasallam dìde lẹ́yìn Ànábì Ìsá. Ọlọ́run ọba wá sí ànábì pé tó òun náà ló jáde bí gbẹ̀yìn, kò ní sí mi mọ́. Ọlọ́run ọba wá ṣàdéhùn tí ò sí lórí àwọn tírà tó ṣáájú tọ́lọ́run fi mú ànábì mi òjíṣẹ́ mi pààrọ̀ wọn. Ọlọ́run ṣàdéhùn lórí sí ànábì. Ọlọ́run ní nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Ọlọ́run ní àwa la sọ iṣẹ́ yìí kalẹ̀, Al-Qur'an kalẹ̀ fún ànábì, àwa náà láti máa dábọ̀ láà máa sọ. Bí bẹ́ẹ̀ kọ́, ìgbẹ́jọ́ àwọn West lórí Al-Qur'an wọn bá ti pààrọ̀ ìmọ̀ wa lọ́wọ́, ṣùgbọ́n ààbò Ọlọ́run bá subhanahu wa ta'ala nìdí kan rí pààrọ̀, kò lè kó nínú ọkàn wa, kò sì lè kó nínú tírà wa. So látara àdé yẹn, anabi sallallahu alaihi wasallam òun ni final messenger, òun ni anabi gbẹ̀yìn tí ò ní sẹ́lómi mọ́ lẹ́yìn rẹ̀. So tánàbí sọ bá padà wá yẹn láti wá lọ́jọ́ rẹ̀ pé láyé. So bákan náà yóò wá bá Dajjal jà, yóò dẹ̀ ṣàfihàn rẹ̀ pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala nìkan òun náà lòun náà sìngbà tó ń bẹ láyé. So kò ní wá láti wá mẹ́sìn kankan míì wá, kò sì ní mú tírà kankan míì wá. Al-Qur'an náà lòun náà wá lò, yóò wá kírun pẹ̀lú àwọn mùsùlùmí tí ó sì máa tó kírun lẹ́nu bá jẹ́ adarí àwọn mùsùlùmí ní ọjọ́ yẹn. So wallahu a'lam wa a'lam, ní ẹ̀sìn rí nìyẹn.